Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ mo ní ìránṣẹ́ Ọlọ́run pẹ̀lú mi níbí, Prophet Fẹ́mi Wahab. Mo kí yín sà.
Mo kí yín olótùú, ẹ kú ojúmọ́ níbikíbi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wa. Ọlọ́run á máa wà pẹ̀lú wa, ìmọ̀ ọ̀tá kò ní borí wa. Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ á máa gbòòrò, kò ní wálẹ̀ ní orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn ọ̀rọ̀ kan ó ń fa bí àríyànjiyàn lásìkò yìí, pàápàá jùlọ eléyìí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi tí wọ́n ń fọhùn síta lórí ẹ̀. Ẹnìkan wà, ìránṣẹ́ Ọlọ́run kan, orúkọ wọn ní Damina. Wọ́n ní Ebe Damina, wọ́n ní ọ̀rọ̀ pé à ń san táìtì tí í ṣe ìdámẹ́wàá, wípé ó ní àwọn kan tó bá mu pé ayé ìgbà yẹn ni, kì í ṣe àsìkò yìí. Wọ́n sì ṣàlàyé àwọn kan kan pẹ̀lú ohun tí Bíbélì sọ. Àwọn míì sì tún sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá, nítorí pé ìdámẹ́wàá yẹn gan òun ní jẹ́ kéèyàn ó níláárí, kéèyàn ó lówó láyé, kéèyàn ó jẹ́èyàn. Tọ̀ ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé báyìí o. Yóò bá wípé bọ́rọ̀ bá kan òkè tó kanlẹ̀, wọ́n ló níbi àgbé kà. Ìránṣẹ́ Ọlọ́run ni yín, kí ni ìhà tí yẹn kọ sí yín?
Ẹ ṣé olótùú.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tí ẹ sọ yìí, àwọn èèyàn ti fi ránṣẹ́ sí mi ní oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n mo ti ṣàlàyé fún àwọn èèyàn ní ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n màá ṣàlàyé fún gbogbo etí tó ń gbọ́ mi àtojú tó ń wò mí. Ṣé rí èèyàn kan náà tún sọ̀rọ̀, bàbá wa bàbá Adébóyè náà sọ̀rọ̀ kan, wọ́n tún sọ nípa nǹkan báyìí náà pé ẹnìkan wà tí ò san ìdá mẹ́wàá. Ó gbọ́ ẹ pé etí wa máa ń kún, ṣùgbọ́n mélòó lèèyàn fẹ́ sọ ìjà títa gbé èrò pọ̀ tó ń pè lọ́tùn lósì àkínráyè, ṣùgbọ́n ní ẹ̀kọ̀ọ̀kan báyìí wọ́n máa ń bá àwọn èèyàn sọ òtítọ́. Alákọ̀ọ́kọ́, ṣe rí ẹni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó bá ń gbọ́ mi dáadáa, mo fi Ọlọ́run bẹ̀ yín, má ṣe Kìrìsìtẹ́nì ẹsẹ̀ kan nílé ẹsẹ̀ kan níta, dá Ọlọ́run mọ̀ fúnra ẹ̀. Ní ọjọ́ ìdájọ́, o ò ní rí pásítọ̀ ńbẹ̀, o ò ní rí wòlíì ẹ̀ ńbẹ̀, ìwọ nìkan ló máa kọjú sí. Tí o bá dẹ̀ lọ ṣe ìwà hù pé ìránṣẹ́ Ọlọ́run kan sọ báyìí tó ṣì wà hù, tí ìdájọ́ bá dé, ìwọ ló máa jẹ ìyà ẹ̀. Kò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run yẹn, torí ẹ̀ jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni wá, ṣùgbọ́n ìwọ fúnra ẹ̀ o gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀. Bíbélì wà ńbẹ̀ láti mọ tọ́lọ́run wí, tọ́lọ́run ò wí. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n pe kinní kan ní sentiment, bí kí ọtí níyàn sí nǹkan sínú, kí ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ kó máa fi kinní yẹn ṣe ìwà hù. Ó tún jẹ́ nǹkan tó tún máa ń fa oríṣiríṣi nǹkan. Nígbà tí mo gbọ́ kinní yẹn, mo wá ní kíyàwó mi gbé sí kí n tiẹ̀ gbọ́ kinní yẹn dáadáa. Nígbà tí mo gbọ́, mo ṣe ń gbọ́, mo kàn rìn, ìyàwó mi ní aṣẹ́ ló pa mí lẹ́rìn. Mo ní ṣé wò ó rí pé nǹkan tí bàbá yìí ń kóòtù yẹn, ẹni tẹ dárúkọ yẹn tó ń kóòtù, ó ń sọ̀rọ̀ yẹn briefly, kò lọ deeper. Ìyẹn ní kí ni mo rí? Mo ní kó wo bó ṣe sọ̀rọ̀ pé ẹran náà ń sọ, ṣé gbogbo ẹ̀ ló máa lọ rẹ lọ́jà máa kó lọ sí mọ́ṣáláṣí sí church, pé ẹran náà ń sọ ń pa ẹ̀ pé I should get meat in my house. Mo kàn bẹ̀ sí rẹ́rìn ni. Mo wá sọ, mo ní nǹkan tí a máa ń sọ lélẹ́yìí, ìwé mímọ́ sọ fún wa pé letter killeth. Ó dá sí olóòtú, Bíbélì sọ fún wa pé tí ọwọ́ ọ̀tún bá fẹ́ mú ẹsẹ̀ ọwọ́ ọ̀tún, lọ gé ọwọ́ yẹn dànù. Ṣé gbogbo akọ́lá máa di mèkútúrú bá? Kẹ́ni mo ṣe kọ báìbù yẹn lẹ máa tẹ̀lé. Tọwọ́ òsì bá fún ẹ ṣẹ̀ṣẹ̀ kó gé ọwọ́ òsì ẹ. Ṣe ni pé òwe ló ń pa fún wa? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣe máa ń ṣe Bíbélì, ó máa ń yà mí lẹ́nu. Tí a bá ní parọ́, ẹ jẹ́ kí n sọ̀tọ̀ fún yín lẹ́nu. Àṣìṣe pọ̀ nínú ẹ̀sìn, nínú Kìrìsìtẹ́nì. Nígbà tí mo kọ́kọ́ gba Kìrìsìtẹ́nì nínú òyìnbó yìí, tí mo ń lọ sí church.
Ẹ má bínú Ẹ má bínú, kẹ́ tó lọ síbi ọ̀rọ̀ pé ìgbà tẹ́ gba Kìrìsìtẹ́nì nílùú òyìnbó, ẹ ní àṣìṣe pọ̀ nínú Kìrìsìtẹ́nì.
Ó pọ̀.
Ta ló wá ṣe ta ló ṣe àṣìṣe yẹn?
Because à ń
Ta ló ṣe àṣìṣe yẹn? Ṣé Ọlọ́run ni?
Gbogbo Àwa èèyàn ni.
Àbí ta?
Àwa èèyàn ni. Ṣé tíyàn bá ti dá Ọlọ́run mọ̀, á máa ṣe ẹsẹ̀ gbé, á sì rò pé ó wà lórí ẹ̀tọ́. Ṣé rí nígbà tí wọ́n kọ́ gba Kìrìsìtẹ́nì, mo máa ń ro kinní kan tí n bá lọ sí church. Bóyá kẹ́rí máa yẹn kì í ṣe ìyá Yorùbá, ṣùgbọ́n ìyàwó ẹ̀ Yorùbá ni. Ìmọ̀ bóyá lòun bá sọ̀rọ̀ ni o. Mi ò sí ní wọ́kà, ọkàn dédé fi mí sí àwọn àárín àwọn tó máa ń kawó, tó máa ń kawó church. Àṣẹ Ọlọ́run fẹ́ kí n gbọ́ ni. Ṣé tí a bá.
Ka owó yìí, ilẹ̀ akúntèpele, ṣọ́ọ̀ṣì akúntèpele. Àwọn míì á gbé mọ́tò wá báyìí, a tún máa fún ọ lówó mọ́tò lọ lé ni o, tó fi máa repo. Àwọn aṣọ́ọ̀bù láti máa sanwó ojú. Mo wá wò pé so àṣìṣe ni mò ń ṣe láti jọ́ yìí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń náwó. Máa yẹ òsì bí Ọlọ́run wà ń bẹ́ẹ̀ o. Sunday tó kọjá yìí nílé ìjọsìn mi, bílẹ̀ ṣe mọ́ báyìí, ìmọ̀ kẹ́nìkan wà tí mo ti promise máa fún yẹn ní owó tó máa fi ra oògùn, torí nǹkan tó ń ṣe oògùn ló gbà every two two months. Sunday yẹn ló pé ló pè mí. Ṣe rí owó tí mo fún yàrá Sunday yẹn, owó tí ọwọ́ rẹ tá a gbà ní church, nígbà tí ẹ fẹ́ fún yàn, tẹ́ ẹ gbà tẹ́ ẹ fún yàn ní hundred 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 naira tó wá ní ₦30 ni, ṣé màá pe owó jọ màá sọ fún wọn? Ṣe ti rí bẹ́ẹ̀? Gbogbo nǹkan yẹn àwọn èèyàn kì í sábà rí. Ṣe rí tẹ́ bá sọ pé ká má sọ tithe, èmi ò rí nǹkan tó bàjẹ́ ńbẹ̀. Kó a ní kó má sọ offering, èmi ò rí nǹkan tó dá ńbẹ̀ àbí kò dá ńbẹ̀. Ṣùgbọ́n kinní kan ni pé ṣé nǹkan tó ń sọ yìí ṣó wà nínú Bíbélì àbí kò sí ńbẹ̀? Torí Bíbélì yẹn ni manual wa, òun ni kí mo lè pè ní manual náà, nǹkan tó yẹ pé òun ló ń tọ́ wa sọ́nà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bíbélì ló ń tọ́ wa sọ́nà pé báyìí lè ṣe máa ṣe. Ṣé kinní yẹn wà nínú Bíbélì àbí kò sí ńbẹ̀? Tó bá ti wà bẹ́ẹ̀, èmi fara, because mo fara mọ́ ni pé tí ẹ bá wo ibi tí Bíbélì parí pátápátá, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ègbé lẹ́ni tó fi kún ọ̀rọ̀ Ọlọ́run, ègbé lẹ́ni tó yọ kúrò níbẹ̀. Ìyẹn lásán èmi ti máa ń fara mọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n gbọ́ kan tẹ́ fẹ́ wí.
Ẹ ṣeun. Nínú Bíbélì, ẹni tó bá ti wà nínú Bíbélì, ó di dandan kẹ́yìn tẹ̀lé. Ó dẹ̀ dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú Bíbélì, a gbọ́ níbì kan, mo ti kárí níbì kan nínú Bíbélì níbi tí ọ̀rọ̀ yẹn wọ́n ń bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ ńbẹ̀ ni wípé bí wọ́n bá rí olè tó wá sí ilé wọn, wípé kí wọ́n mú un, kí wọ́n sì pa á. Ṣé nísìnyí, ṣé tí olè bá wá sílé wa, ṣé a lè máa pa á torí pé a fẹ́ tẹ̀lé tó wà nínú Bíbélì?
Olótù, ọ̀rọ̀ tẹ́ ń sọ mo like ẹ̀. Tí ẹ bá wo Galatians 6 verse 6, Galatians 6:6, ó sọ pé share every good thing you have with your teacher that teach you the word of God. Ṣé tí mo bá ń pọ̀ ẹ̀ bá màá ní kó lọ mọ́ wá sí? Ṣé rí nígbà míì ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń sọ̀rọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìgbà míì ọ̀pọ̀lọpọ̀ ìjọ, ìgbà míì ẹnìkan ló ń bá wí, ìgbà míì gbogbo àgbáyé. Tí ẹ bá ti mọ nǹkan yẹn, á máa gbé fúnra wọn. Ṣé rí nǹkan tí ẹ ń sọ nígbà ẹ sọ nígbà yẹn, òfin tó wà ní ìlú yẹn nígbà yẹn nìyẹn. Ṣé wọn pé Bíbélì sọ fún wa ní ká bọ̀wọ̀ fún òfin ìlú? Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run tó bá bọ̀wọ̀ fún òfin ìlú ń sìn, ó tún ti ṣe Ọlọ́run náà. So gbogbo nǹkan yẹn ó wọnú ara wọn. Èyí gbọ́dọ̀ ṣe rí Báíbù ṣe kan tí ọkọ̀ dédé máa gbé ọ̀rọ̀ kan jáde. Wàá wo ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bí ta ti ń ṣe àṣìṣe ni pé àwọn lè mú ọ̀rọ̀ kan, àwọn máa sọ.
Ó dà.
Ṣó ti yé sí bí ìyẹn ṣe rí nìyẹn.
Ó dà.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ṣe rí tithe àti offering, ṣìṣì ìdámẹ́wàá àti ọrẹ. Bí ẹ ṣe ń wò mí, ọ̀nà méjì mo ń sọ tèmi sí o. Ẹnì kankan ló fọ̀ sí èmi kàn wò wípé ntọ́lọ́run fẹ́ ìgbà fẹ́.
Pé ẹ̀yin tẹ̀lé ìlànà ìdá mẹ́wàá sísan tí yín.
Ọ̀nà méjì lèmi sọ sí. Ìkan fẹ́nìkan ní Áfíríkà, ìkan fẹ́nìkan nílùú òyìnbó ń bí ṣọ́ọ̀ṣì ni wọ́n o. Mẹ́fà yọ̀ bẹ̀ ni pé Èmi ò rí
Ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú níbi tẹ́ ẹ dé yẹn. Ṣé Bíbélì sọ pé ọ̀nà méjì ni ká máa san ìdá mẹ́wàá sí?
Irọ́ o, ìdá mẹ́wàá kò lèmi ń san, ìdá ogún lèmi ń san ni mo sọ fún yín o.
Ìdá ogún.
Ní ti tèmi, màá fẹ́ nìkan ní ìdá mẹ́wàá, màá fẹ́ nìkan ní ìdá mẹ́wàá. Èmi ń ṣe tèmi bẹ́ẹ̀ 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 kó tó nínú ìwé. Èmi kàn wò pé Ọlọ́run fẹ́ nǹkan kí n tún wá ṣe, kí n ṣe kó tún wá dáa jù bẹ́ẹ̀ lọ, kí bùkún bá lè pọ̀ sí gẹ́gẹ́ bí ìlérí tó ṣe. Ní sí ti èmi ní o, fún gbogbo èèyàn kọ́ o.
Ó dáa. Bẹ́ẹ̀ ṣe wá ń san ìdá ogún yẹn, ṣé Bíbélì fọwọ́ sí pé kéèyàn ó máa san ìdá ogún?
Bíbélì ó fọwọ́ sí ìdá mẹ́wàá, ṣùgbọ́n èmi kàn wò wípé nígbà tọ́lọ́run nífẹ̀ẹ́ sí nǹkan, kí n ó dàbí kàké kẹjẹ́ bàbá fún mi sí kẹ́ ní kí n lọ ṣe nǹkan mẹ́wàá, kí n wá ṣe ogún, ṣé ọkọ ẹ̀ ní bá mi wí nígbà pé nǹkan dáadáa lẹ́ni kí n ṣe yẹn? Ṣé òpin inú yẹn á dùn bí mi ṣe rò ó ní ti tèmi nìyẹn. Kì í ṣe pé Ọlọ́run sọ fún mi pé bẹ́ẹ̀ ni kí n máa ṣe ṣe, torí mo rí i pé ẹni tí mò ń fún ní tó mò ń fún láfíríkà yẹn, mo ṣe ń fún yẹn, ó ń ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. Èyí tó wà ní ìlú òyìnbó bí UK ìyẹn tiẹ̀ wà, ó ń ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. Ṣé o bó ṣe ń ṣe yẹn sì, inú èmi gan dùn. So bí yẹn ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ṣe rí n tó dùn mí ni pé ẹ jẹ́ kí n gbé látòrí àwa ìránṣẹ́ Ọlọ́run. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀lẹ ni wá.
Ṣáwò.
Ẹ ṣe àwò.
Ní ọjọ́ tọ́lọ́run ti pè mí, mi ì tọrọ kankan lọ́wọ́ ẹnì kankan rí. Ṣe rí inú iṣẹ́ wa yìí, tíṣà wà ńbẹ̀, evangelist wà ńbẹ̀, prophet wà ńbẹ̀, oríṣiríṣi nǹkan la lè ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó bá ti kọ́ bẹ̀ sí rówó báyìí, mi tó ti rówó ẹ̀ náà máa takú sí prophecy, lọ́tí rówó ẹ̀ náà takú sí teaching, èyí tó kù nǹkan. Bíbélì sọ fún wa pé èyíkéyìí ẹ̀bùn tó bá fẹ́, gbàdúrà, máa fún ẹ. Gbogbo ẹni Jésù ṣe náà, ó lè sọ fún wa pé èyí tí mo ṣe yìí o, ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ, greater thing than this you will do. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó bá ti ń gba ọ̀nà kan yẹn, tí ọ̀nà kan bá fẹ́ dí, wàá fẹ́ máa lo àkérékérekè, ohun tó pọ̀ jù nìyẹn.
Ẹ má bínú, ìbéèrè mi ti sáré pín sí méjì láti inú àlàyé ọ̀rọ̀ yín tẹ́ ti ń ṣe bọ̀. Ìbéèrè àkọ́kọ́, ẹ̀ẹ̀mélòó ni Bíbélì sọ pé ká máa san ìdá mẹ́wàá lọ́dún? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ béèrè ni pé ǹjẹ́ Jésù Kristi gan ṣó san ìdá mẹ́wàá?
Ẹ ṣe rí, tẹ bá sọ pé ẹ̀mélòó, ìdá mẹ́wàá ò kì í ṣe pé owó oṣù nìkan. Ó dàbí bẹ́ẹ̀ ṣe wà ní sìnkọ́ lọ́hún bùkún yín, kẹ wá fún mi ní owó kan lénìí. Ṣé ọmọ yẹn yín sì ṣe àpé bẹ́ẹ̀ ṣe fún mi lówó yẹn sí?
Ẹ má bínú o, voluntary donation yàtọ̀ sí ìdá mẹ́wàá. Mi ti sọ̀rọ̀ lọ síbi voluntary donation yẹn, ọrẹ àtinúwá o.
No, ẹ̀yin lẹ fún mi sí, ìránṣẹ́ Ọlọ́run ni mí tàbí ọmọ ìjọ ni mí sí.
Ọrẹ Ọrẹ àtinúwá ọ̀tọ̀ o.
Ẹ no, mi lọ síbi tẹ́yìn lọ, ìdámẹ́wàá náà mò ń sọ. Ẹnìkan fún mi lówó lójijì sí, aṣọ ọmọ ọjọ́. Bí ẹ̀kẹ́ gbọ́n mi kan send owó sí mi, ó fún mi lówó. Kí wọ́n sọ pé tó kó fún mi lówó yẹn sí, salary nìkan ni máa san ìdámẹ́wàá lórí ẹ̀? No, ẹnì èyíkéyìí owó tó wọ lọ́wọ́ sí yàn lọ́wọ́ lọ́nà ní ká san ìdámẹ́wàá fún, kò ṣe pé salary tó ń gbà. Mi tí mò ń lọ nìyẹn o. Èyíkéyìí owó tó wọlé sí yàn lọ́wọ́, san ìdámẹ́wàá lórí ẹ̀. Kò ní gbà, kò ní gbà. O lè san lẹ́ẹ̀kan lọ́dún, o lè san lẹ́ẹ̀mejìlá lọ́dún, o lè san lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, lóṣù.
Nínú
Ṣé yẹn ó wá ṣe ń wọlé sí yàn lọ́wọ́, tó wá mọ̀ pé o lè tọ́jú ẹ̀ lóṣù parí oṣù, o lè ṣe é, tó wá mọ̀ pé o lè ná, o lè san lẹ́ẹ̀kan náà.
Ẹ má bínú, nínú ìwé mímọ́ tí mo láǹfààní láti sáré ṣe àwọn ìwádìí kékeré kan, ó wà níbẹ̀ wípé ìgbà tí wọ́n fún àwọn ọmọ Ísírẹ́lì ní òfin yẹn nígbà yẹn lọ́hùn-ún pé láti máa san ìdámẹ́wàá wọn, wọ́n wá sọ fún wọn wípé àwọn priest wọn ni wọ́n á san fún. Tí wọ́n wá ṣàlàyé pé kí wọ́n sì kó gbogbo ohun tí wọ́n ti ṣe àkójọpọ̀ rẹ̀ ní odidi ọdún, ọdún kan ló pé, ó ní kí wọ́n kó wá ọdún kan, pé láàrin ọdún kan ẹ̀ẹ̀kan ló ní kí wọ́n san ìdámẹ́wàá, gẹ́gẹ́ bí tí mo rí nínú Bíbélì yẹn o. Ṣùgbọ́n níwájú mo wá fẹ́ ṣàlàyé nǹkan kan síwájú sí i nínú ìbéèrè mi, ẹ má bínú, nínú ìbéèrè mi nígbà tó wá sọ yẹn tán wípé kí wọ́n mú ìdámẹ́wàá wá ní ẹ̀ẹ̀kan ṣoṣo lọ́dún, ó tún wá ṣàlàyé ẹ̀ pé tó bá ṣẹlẹ̀ wípé ibi tọ́rọ̀ ewúrẹ́ ti jẹyọ nìyẹn o, ìyẹn ohun ọ̀sìn, àwọn nǹkan irúgbìn, tó bá ṣẹlẹ̀ pé ibi tí ẹ ti fẹ́ lọ ṣe toró níbi tó ti máa ń kóra jọ pọ̀ lọ́dún. Ó wá ní tó bá ṣẹlẹ̀ wípé bí wọ́n ṣe fẹ́ lọ ibẹ̀ jìnnà, ẹrù yẹn máa wúwo jù fún wọn, kí wọ́n sọ di owó. Ó ní tí wọ́n bá ti wá dé ìlú náà tí wọ́n ń lọ, kí wọ́n lọ fi owó yẹn ra nǹkan tí wọ́n tà tán sọdọ̀ owó yẹn, kán tún lọ rà á, kí wọ́n wá ṣe àmú wá sí ilé Olúwa. Láàárín yẹn, kí lẹ rí sí i?
Ṣe rí bí ayé ṣe ń lajú ní nǹkan ń yàtọ̀. Ní ayé àtijọ́ tá à ń sọ yìí ń sìn, ó fún nǹkan bàtà náà ń dàgbà, àwọn ibìkan àti mọ́tò òde, àwọn kan àti pé oko náà ń gbé mọ́ wọn lẹ́ẹ̀kan lọ́dún ni. Tó ti yẹ yín sìn, kò ń ṣayé tá a wà ń bẹ̀ tẹ́ pé èèyàn ní íńtánẹ́ẹ̀tì lórí fóònù. Ebi náà tàbí jọ ń sọ̀rọ̀ mi àti yín sìn, mo ní ẹ mọ l'account number yín, ẹ l'account number tèmi, ṣe é pé mi ò ní excuse. Ó kì í sìn ká ní pásítọ̀ mi, èmi ni pásítọ̀ yín ní ẹ wà láfíríkà, so ẹ wá ra ẹ̀kọ́ àtàkàrà, ẹ wá send ẹ bá mi bí abalẹ̀ fẹ́ ṣe. Ṣé rí, ẹ jẹ́ ká máa ro ọ̀rọ̀ yìí. Gbogbo máa ń wo àwọn ẹ̀dọ́ bẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ máa ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ gbéra yín wọnú system yẹn ni, ẹ kò gbọ́dọ̀ máa ka ọ̀rọ̀ Ọlọ́run bíi novel. Nǹkan tẹ́ sọ yẹn láyé ìgbà yẹn, ṣé mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ náà ń ṣe, àgbẹ̀ ẹlẹ́ran, àgbẹ̀ eléso, àgbẹ̀ ní animal farm and crops. Ṣùgbọ́n sí bàbá wà, tailor wà, lọ́yà, journalist. Ṣé ẹni journalist sì kọ́ lọ ra kàrà àtẹ̀kọ́ kó máa mọ́ínmọ́ín? Ṣé gbogbo nǹkan yẹn, ẹ jẹ́ ká máa rò, kò rí bẹ́ẹ̀ bí time system gbà yẹn ni. Ẹ wo bá ti wọra wa yẹn sì, nǹkan bíi 20 years ago, kò rí báyìí. Tó àsìkò ṣì ń bọ̀ tó sì máa ṣe jù báyìí lọ. A gbọ́dọ̀ máa blend pẹ̀lú system ni. Ṣe rí ìdá mẹ́wàá ṣe mi eyín sí, nǹkan téèyàn bá ní tó gun orí owó ẹ̀, owó téèyàn rí, èèyàn ayọ̀tọ̀ lọ́rùn bẹ́ẹ̀. Ó lè pé 90 10% Percent ni, kò dẹ̀ ń ṣe force. Èmi kì í force èèyàn o, màá ń tó bá tẹ́ ẹ lọ́rùn ni o. Kinní kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọ̀bọ̀n yẹn náà máa ń gbọ́ program yìí dáadáa, ó wà l'Amẹ́ríkà. Ó fún mi, Ọlọ́run ní tí má gbàdúrà fún yàn, máa sọ fún tọ̀, máa ní sow seed. Nígbà tó sow seed lákọ̀ọ́kọ́, mi ì sọ nǹkan kan. Àti wọ́n gbàdúrà kọ́, mo ní kó sow seed. Ó yẹ sow seed yẹn gbàrà báyìí. Mo send seed yẹn sí àwọn méjì, kò mọ́ wọ́n wá send sí slip sí lẹ́sẹ̀kẹsẹ̀, bí sí confirmation. Ó wá pè mí, ṣe kí mo ní owó tó fún mi sí nìyẹn. Ó ní báwo ló ṣe jẹ́? Mo ní èmi ṣe ń ṣe nìyẹn. Ó lóun ṣe wá understand pé mi fi bẹ́ẹ̀ nìkan lórúkọ jẹ́ o. Ọ̀run tó wà l'abroad, a máa ń wà transparency. Mo ní ẹ̀yin òyìn kí understand pé Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀ pé báyìí ni kò ṣe ṣe. Mo ní sìn, ṣé owó tó fún mi yìí sí, òun máa fi sanwó lé, òun máa fi ṣe gbá, òun máa fi ṣàwo. Ṣé rí ìránṣẹ́ Ọlọ́run tó bá kó gbogbo nǹkan papọ̀, mo ṣe ń bá bọ̀ lẹ́ẹ̀kan, àwọn tó bá ti help ló máa máa padà wá. Mo sọ fún mi lọ́jọ́ Sunday, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi. Nígbà òdòjọ́ Tuesday, ìyàwó kan lè pè mí ni. Ṣe ní ìdá 10 àtọ́fìn tó fún mi yẹn times 150 ló send sí mi. Òun tó àwọn ògbọ̀n wá sí church, ó kàn ní, "Ah, daddy, àdúrà yẹn gbà lórí mi ó kíní kan." Wọ́n wá wò pé ìwọ Ọlọ́run, Ọlọ́run, that's the reason why wọ́n ṣe sọ pé kíní yẹn kò affect mi anywhere, because àwọn tí mo ń gbàdúrà fún pọ̀. Tó bá ti pè mí, bá ti gbàdúrà fún àwọn náà, máa padà wá bá mi. Èèyàn kan ti pè mí láàárọ̀ yẹn sì, ó lóun òróró tó fara rántí hàn ẹ̀. Mo ní kó send account number ẹ̀ sí mi. Mi ò mọ̀ rí. For the first time tó ń tọ̀ ń pè mí nìyẹn, ó bẹ̀ sí sunkún. Mo ní send account number ẹ̀ sí mi, kò tẹ́ ń ṣe Yorùbá. Ok, bó ṣe gbàdúrà táyà dájú ẹ̀ bá gbà tí kò ní rántí mi, á rántí. Mo sọ fún yín pa program kan náà, kò ní pa àwọn ìránṣẹ́ Ọlọ́run tó kù náà, kì í ṣe mo kàn sọ fún yín ni o. Mo lọ sí, mo ṣe program kan, mo join group yẹn, àwọn kan anybody ò tiẹ̀ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni mí. Mo dẹ̀ register importation, exportation, food production, mo register gbogbo everything, mo dẹ̀ lẹ́ẹ̀kí ní ẹ fún odidi oṣù kan. Nígbà mo ti pé kíní yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ bẹ̀ báwọn ṣe tajà. Wọ́n á gbé, wọ́n á ṣe meeting, wọ́n á ṣe ní forum, wọ́n wá connect àwọn ọmọ ọjọ́ yẹn. Mo wá sọ fún wọn, máa fa àwọn kan sí kí àkọ́kọ́. Ah, gbogbo náà enjoy ara wọn báyìí náà, wọ́n ṣe family ni. Èyí tó serious nínú ọmọ, ó sì máa empower wọn o. Bẹ̀ wọ́n mọ̀, mo fẹ́ wo wọ́n ṣe serious. Ṣé wọn pé wọ́n ṣe ń rówó yẹn, àwọn náà stupid, wọ́n á wò pé, ah, ẹni tó ṣe nǹkan bá wọ́n kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ mi náà. Bí àgbọ̀n ṣe máa wọ́n lè máa operate àwọn ìránṣẹ́ Ọlọ́run nìyẹn pé mú wá, mú wá, mú wá. Kíní yẹn ó máa ń bí, ó máa ń bẹ̀ mí, ó máa ń bí èmi gan nínú kí mi náà tó gbaṣẹ́ ìránṣẹ́. Ṣẹ́rí tí ẹ̀ bá ṣe fún yàn, ṣé bàbá tó rán wọn lọ léèwé, ìyá tó rán wọn lọ léèwé sí, ó tiẹ̀ jẹ́ pé ọmọ yẹn ò fẹ́ ṣe, á lẹ́nu ọ̀rọ̀ pé mo ṣe jìyà lórí ẹ̀ tó. Gbọ́dọ̀ sọ yìí sí, ṣùgbọ́n àwọn tó pé ọmọ yẹn ló struggle fúnra ẹ̀, ní tó bá fún ẹ ló máa gbà ó. Bó ṣe rí exactly nìyẹn, because bàbá olú ìjọ làwa jẹ́.
Ó dáa.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Ìbéèrè mi kan wà tí ẹ tí ì dáhùn.
Ok, ẹ jẹ́ kí n gbọ́.
Ṣùgbọ́n kí n tún tó béèrè ìbéèrè yẹn, kí n tó padà sínú ìbéèrè yẹn, mo fẹ́ béèrè ìbéèrè kan. Àwọn tó ń tẹ̀lé Jésù Kristi nínú Bíbélì, orúkọ wo ni wọ́n ń pè wọ́n?
Àwọn tó ń tẹ̀lé Jésù Kristi lẹ́nu Bíbélì, ṣé nígbà tó tó kú àbí gbà tó kú?
Àti ní kó tó kú àti ìgbà tó kú, tó ń tẹ̀lé àwòkọ́ṣe.
Ẹ ṣe rí àwọn tó ń tẹ̀lé Jésù, sáwọn àpòstù lẹ́ ń sọ àbí àwọn èèyàn?
Àti àwọn àpòstù náà, orúkọ tí wọ́n ń pè wọ́n, tí wọ́n fún wọn.
Orúkọ tó fún wọn, people of the way náà ń pè wọ́n. People of the way ní bá gbọ́ pé people of the way, pé ọ̀nà náà máa ń dó tó máa sọ pé gbẹ Jésù, gba Jésù, gba Jésù, tó ń pè wọ́n bẹ́ẹ̀. Nígbà tó wá rí pé ìwà wọn jọ ti Jésù.
Ẹ má ṣì mí gbọ́. Ìgbà tó ti ń kó wọn lẹ́yìn, tó ti ń kó wọn lẹ́yìn, tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn, kí lorúkọ tí wọ́n ń pè wọ́n? Wọ́n á ní àwọn wọ̀nyí ni.
Ọmọlẹ́yìn Kristi náà ń pè wọ́n. Ok.
Ẹ ṣeun.
Ẹ mo ti rántí orúkọ tẹ́ ń béèrè yẹn. Ṣe é pé nígbà yẹn kò tí Jésù tí ì kú, so orúkọ tó ń kàn ń pè wọ́n bí ìgbà pé ẹni tó ń tẹ̀lé Jésù Kristi. Bí mi ṣe rí sí nìyẹn pé àwọn olùtẹ̀lé Jésù.
So now, Now, ǹjẹ́ Jésù Kristi nínú Bíbélì, ṣé ó san ìdá mẹ́wàá?
Bí mi ṣe rí sí nìyẹn.
Ṣàkọọ́lẹ̀ wà ó san ìdá mẹ́wàá?
Ẹ ṣe. Ṣe rí, èèyàn kan béèrè lọ́wọ́ mi níjọ́ kan, mo kàn rẹ́rìn. Ṣe rí Bíbélì tẹ́ ń wò yẹn, tó bá ní kán sọ nǹkan tí Jésù ṣe lójúmọ́, tírélà lè gbé Báíbù. Wọ́n sọ ọmọ láìsí gbogbo kinní yìí ni. Ṣọ́ọ̀bù yẹn sìn, kí ni ìdá mẹ́wàá? Ìdá mẹ́wàá ni pé mo ní iye báyìí lọ́wọ́, wọn làgbàlagbà nù wá o, nígbà tó ń sọ ṣàkọlẹ̀ fáwọn ọba. Torí pé kí ni, tí ìṣòro bá dé, ọba náà máa ń lọ ń bá ẹni tí iná jólé ẹ, ẹni tó máa rọ ọmọ òyà. So ọba dẹ̀ rèé, kò lè gbọ́ bùkátà pé ìwọ́n tó bá ní sílè kan ní tí mọ́ta ló kó ọba ẹgbà, ọba ẹgbà. Bá a ṣe rí exactly nìyẹn nínú ìjọ.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣé mọ̀ pé àwọn àṣírí kan wà tí mi lè sọ fẹ́ lómi ẹlòmí bá so nínú ministry, ṣùgbọ́n tó bá délẹ̀ tán, agbára ẹ̀mí nìkan lè má lè gbé. Ṣùgbọ́n tẹ́lẹ̀ bá mú wa, èmi ò ń ṣe sọ pé àwọn greedy people tọ́ra ní greedy láàrin wa yẹ ká tó tọrọ. So owó yẹn la máa wá gbájọ lọ́tùn lọ́sì. Ṣé bí mo sọ fún yín, obìnrin kan tárí ọmọ ìyá 250,000 mo fún ọ̀dà, níbo ni kí n ti rí? Níbo ni kí n ti rí owó yẹn? Ṣé kí n lọ yá ni àbí kí n lọ kó máa lọ kó mú ẹ kú? Ṣé bá ń sọ̀rọ̀, ẹ ká tún máa wọ́dà side. Mi sọ pé èèyàn burúkú ò sí nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n gbogbo èèyàn náà kọ́. Ẹ ká má kàn máa capitalize sentiment yẹn, kó máa drive wa lọ síbẹ̀ yẹn. Èyí tí kíni yẹn wà fún ni pé, ṣe rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. On the 16 òun ni birthday mi. Ṣé ń gbọ́?
16 oṣù yìí.
16 oṣù tó ń bọ̀ òun ni birthday mi. Ṣé mọ̀ pé èèyàn kan pè mí, ó ní, "Man of God, nǹkan báyìí lọkọ, nǹkan báyìí ọkọ òun fẹ́ ṣe fún mi o, mi ì mọ kankan pa ẹ̀." Ó ní kí ni mo rí sí? Mo ní ọkọ ẹ̀kẹ́, kí ló lè fà á? Mo ní kí ló lè fà á? Ó ní kàn wò kó nǹkan láàkì. Mo ní kí máa wo bẹ́ẹ̀ yẹn o. Ṣé mọ̀ pé ètí mo ṣe fún yẹn, mi ò mọ̀. Gbogbo àwọn tẹ tó ń ra private jet tó ń ṣe kinní yẹn, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹni tí a tu ìdá 10 jọ ra private jet tàbí a tu ọrẹ jọ, ó máa difficult o. Àwọn nǹkan yẹn, àwọn tí èèyàn ti ṣe àdúrà fún, tí àdúrà wọn gbà ló máa ń wá láti ṣe irú nǹkan bẹ́ẹ̀. Èmi ò tí ì rà, ṣùgbọ́n mò ń sọ bó ṣe rí. Mi ò jealous anybody. Bó lówó wàá kú, bó lówó wàá kú, ṣùgbọ́n sentiment ti wà nínú wájú. Ṣé bí àwọn ẹlẹ́sìn míì wà tó jẹ́ pé ìyẹlẹ́hàá náà ń pèyàwó wọn, ọmọ ìyàwó mẹ́rin náà fẹ́, wọn ń ṣiṣẹ́ kankan, wọn complain now. Why is it us? Ẹ jẹ́ ká rò ó, àmọ́ parọ́ ni ó ṣe já wa nìkan. Ṣé gbogbo nǹkan yẹn èmi ò rí. Ṣé rí, èmi mọ̀ pé ẹni bá ń ṣètì èèyàn, àwọn ọmọ àjìyà ẹ̀, òun náà jìyà. Ìdájọ́ Ọlọ́run ni. Bó ti nǹkan ṣe tó, àkànfi àjẹra wa ni. Irú ọ̀rọ̀ tẹ́ bèè lọ́mọ yìí sìn, Jésù ò tọ̀dá mẹ́wàá, kò kàn nínú Báìbù, ṣùgbọ́n ó ń ṣoore. Anywhere he went, he was doing good. Ìfún gbàgbà àwọn èèyàn ń tẹ̀lé lẹ́yìn wọn ò lébi ń pa wọn, ó sèèsì ẹ̀. Bí àwọn bí a ti máa pa wọn báyìí, bí ìránṣẹ́ Ọlọ́run ti gbọ́dọ̀ máa ronú nìyẹn. Àwọn tí mo yàn sínú kí ni mo sọ fún yẹn, mo pè kọ́ nù wọn, tó o bá lówó ṣe business, yẹ kí n mọ̀, I will give you. Mi ìjọba máa yá o, kò ń ṣe Yorùbá. Ẹnì kejì Yorùbá ni. Wọ́n ṣe ń ṣe Bournvita, wọ́n ṣe ń ṣe custard, wọ́n ṣe ń ṣe Milo, wọ́n ṣe ń ṣe cornflakes, ọṣẹ ìwẹ̀, gbogbo ọ̀fẹ́ dẹ̀ ni. Tó wá sọ ní pé wọ́n ṣe ń send ẹ̀, wọ́n send fídíò, wọ́n send bó ṣe máa writing, ó dẹ̀ máa bẹ fọwọ́ ẹ̀ fún odidi 2 years. Òun ló ní ìgbà wo ló ìmọ̀ fowó register fúnra mi. Ṣé mọ̀ báwo ni èèyàn bẹ́ẹ̀ ṣe máa wà ókè tí ò ní rántí? So irúṣẹ́ wa nìyẹn tí ó máa ń sọ fáwọn ìránṣẹ́ Ọlọ́run pé Ọlọ́run ní ká má gbàdúrà, Ọlọ́run ní watch and pray. O lè máa gbàdúrà fún èèyàn kó má ní nǹkan tó ń ṣe. Àwọn ọmọ ọ̀jọ́ yín, ẹ jẹ́ kó máa ní nǹkan tó ń ṣe, ẹ gbà wọ́n nímọ̀ràn. Kò ṣe pé òní church, ọ̀la church, kò rí bẹ́ẹ̀ bí. Ṣé wọn kí lóyìnbó ìwọ́n sọ̀dá bàbá dáadáa, ṣùgbọ́n wọn àwọn ọ̀hún ànáǹsì ẹ̀. Ṣé mo lọ sí church wọn dáadáa náà?
Wọn kì í àná.
Tí bá ti wà ní church báyìí, ẹ ti máa rí lórí kí ló ti ń pè, projector. Tí wọ́n fẹ́ sọ̀dá mẹ́wàá ẹ̀, àkáǹtì church rẹ̀, àkáǹtì church rẹ̀. Wọ́n á lọ bá pásítọ̀ wọn torí òyìnbó ò dàbí black. Wọ́n lọ bá pásítọ̀ wọn ní ẹ̀ ń gbà wọ́n níbẹ̀ ni. Ṣe nígbà tó máa fi list ìdámẹ́wàá yẹn hàn mí, 90% ọmọ ìjọ ló ń sọ.
90% ọmọ ìjọ.
90% ọmọ ìjọ ló ń sọ. Wọn force wọn, wọ́n ti rákàntì yẹn lọ́wọ́. Wọ́n á ní pásítọ̀, ah, Pásítọ̀ Louis. Mo ní, ah, ó ní kíní yìí àfi rànra lọ́wọ́ ni. Ó ní kébí náà wò ó sí. Nígbà yẹn dẹ̀ ni mo lọ kọ́ṣẹ́ wọ́n ṣe ń so oúnjẹ ìlú yìí ni. Nígbà yẹn mo ṣe wọ̀lú yìí, kò tí ì pẹ́. Ó ní gbogbo program yìí sí inú owó yẹn fún owó yẹn làwọn ti yọ. Ó ní mi ò ń ṣọmọ ìlú àwọn o. Ó ní mo jàǹfààní ẹ̀. Ó ní kí n wò wọ́n kàn pé tírélà kan dé, wọ́n kàn kó jẹ́ wọlú wọ́n bẹ ní kátọ̀ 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 ń jẹ́. Wọ́n làwọn tẹkùn tí ò tó kù díẹ̀ káàtó fún. Kọ́ bá di ọjọ́ Wednesday, àwọn máa ń ṣèsìn kan, kémi náà wá. Wọ́n yẹ tán kó fún mi jọ yẹn, odidi oṣù 2 mi lè jẹ́ tán. Èmi nìkan. Ó ní táwọn fi ń ṣe nìyẹn. Ó ní ìwọ tó wá ń sọ̀dá mẹ́wàá fún, jẹ́ káwọn ọmọ ìjọ yẹn máa rí tó kóhun tó fowó yẹn ṣe.
Ó dáa.
Ṣé mọ̀ pé program tí mo ṣe yẹn sì, ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí mi ò mọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí, wọ́n ní àwọn máa bá wa jọ́sìn. Wọ́n àti bẹ̀rẹ̀ wọn tí máa rówó, ṣùgbọ́n wò pé kí wọ́n tó lè ronú báyìí kan mọ èèyàn. So nǹkan bẹ́ẹ̀ yẹn ló fà á táwọn èèyàn ṣe ń bínú sáwọn àránṣẹ́ Ọlọ́run bá ń gbowó yẹn ni kò yọ lára àwọn tó wà lọ́ndà wa.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, bó ló bá ṣe tọ́ ló tóbi tó ló ṣe ń fọ́ olórí. Àwọn olórí mi ń gbìyànjú, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lọ́dọ̀ àwọn ló ń jókòó tẹ̀. Gbogbo nǹkan ni mo mọ̀.
Ó dáa.
Ṣó yẹ yín?
Àgbọ̀yé. Mo ní ìbéèrè kan.
Mo ní ìbéèrè kan.
Nínú àwọn tó wà ní ilé ìjọsìn, nínú ìjọ kan, wọ́n máa ń ìka ò dọ́gba.
Mo ń gbọ́ sà.
Kódà ẹlòmíì kan lè wà jẹ́ pé ó ń tiraka wá ni. Agídí eléyìí tó ń wọlé gan ò ká kankan, awo ò kájú ìlù. Irú ẹni yẹn náà, ṣé ó yẹ kí wọ́n máa retí ìdá mẹ́wàá látọ̀dọ̀ irú ẹni bẹ́ẹ̀ náà?
A kì í retí ìdá mẹ́wàá o, a máa ń rán wa létí ni o. Ẹni bá ń sọ pé dandan ní ìdá mẹ́wàá, òun tó òun force èèyàn nìyẹn. Èèyàn gbọ́dọ̀ san látọkàn wá ni.
Látọkàn wá.
Dẹ̀ wá jẹ́ kó máa mọ̀, wá jẹ́ kó máa mọ̀ pé nǹkan yìí wà nínú Bíbélì, sọ ìdá mẹ́wàá ẹ̀, èyí tó wà ń díẹ̀, ohun tó wà ń díẹ̀ rèé. Bá dẹ̀ ti sọ́tọ̀ wá ti gbọ́, wọn kì í force èèyàn. Títí yín sí, tó bá ti ń force èèyàn sí, ó capitalize lórí kinní yẹn nìyẹn, which is very wrong.
Ó dáa. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n máa ń sọ wípé ìdá mẹ́wàá ló máa ń jẹ́ kéèyàn ó là, ló máa ń jẹ́ kówó wọlé rẹpẹtẹ. Ẹ gbọ́, ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Ìbáṣọ náà wá ṣe wá sùn, ó wá bá lábẹ́ pillow yìí, abẹ́ bẹ́ẹ̀dì. Ṣé gbogbo yẹn, bóyá àlàyé wọn bó ṣe ń ṣàlàyé ni. Ihun tí ìdá mẹ́wàá wà fún ni pé Bíbélì ṣe sọ ní Book of Malachi. So á jẹ́ kí devourer, á jẹ́ kó jìnnà síyàn, which is nǹkan tó máa jẹ́ kí èèyàn máa ná owó tí ò yẹ, bí owó ìnákúnà, bí owó àárẹ̀, bí owó kíkan bàjẹ́, á lè jìnnà síyàn because èṣù ń gbógun gbogbo ọ̀nà láti bà tèèyàn jẹ́. Ṣùgbọ́n tó Ọlọ́run bá rí i pé òun ṣe ẹ̀tọ́ ẹ̀, Ọlọ́run á dúró tìyàn. Nǹkan tó yẹ kán sọ nìyẹn. Ṣé rí ẹni tó bá máa lówó lọ́wọ́ láyé, ṣọ́ mi ẹ̀yìn sí, á wà industrious, á ní brain láti lè create many things. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà rèé, ó gbọ́dọ̀ carry Ọlọ́run along, kó jẹ́ kọ́lọ́run jẹ́ pillar òun, because bó ṣe ń gbégbèsè àti máa dáa fún ẹyẹn, èṣù ń dúró dè ẹ̀. Ṣó yẹ yín sìn? Ètò wà bẹ́ẹ̀ nìyẹn. Mo fẹ́ sọ̀rọ̀ kan kó lórí kí mo gbàgbé. Ṣe rí, ó máa ń dùn mí gan tí n bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó máa ń lọ lórí amóhùnmáwòrán àbí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹni tẹ́ ẹ dárúkọ ẹ̀ fún mi yẹn, tí ẹ bá wò dáadáa, ó ti dá ministry ilẹ̀ sí 35 years ago, 30 years ago. Ṣé láti ìgbà yẹn ó ṣẹ̀ṣẹ̀ wá tají lè ní pé ìdá mẹ́wàá ò dáa? Èyí tó ti ń gbà sẹ́yìn nǹkan yóò tètè lọ kó ẹ fáwọn aláìní kó wá bẹ̀rẹ̀ láti scratch.
Ẹ má bínú, àwọn kan sọ wípé, àwọn kan sọ lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, àwọn kan sọ wípé ó lè jẹ́ ìgbà tí ìmísí míì tún wá fún ni tàbí ìgbà tó tó ní àwọn òye kan.
Ìmísí.
Bóyá bí àwọn tó fà á.
Ìmísí, èmi ò sọ pé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, ó dàbí ìgbà tá pé tí ẹ bá fẹ́ ṣe restitution, kí wọ́n fẹ́ ṣe ìràpadà pé tóun ṣe òun ò ṣe mọ́, gbogbo tẹ́ ti gbà lọ́wọ́ èèyàn lẹ́ máa dá padà. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ lọ́ ṣe ń ṣe bí wàá lè ṣe fún wa nìyẹn. Ló tí ò ṣe wá kó gbogbo tó ti níyẹn kó lọ fúnjọba àlú yẹn pé kó fáláìní, kó wá bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tó ń ṣe. Bó ṣe kórí kọ́ nìyẹn ni. Mi ò sọ pé ń tẹ́ sọ ó bẹ́ẹ̀ kọ́ o, mi ò sọ pé bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n èyí tó ti fowó yẹn kó jọ yẹn, ó yẹ kó fún aláìní ni, kó wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ láti mọ̀ pé ó tẹ̀lé ọ̀rọ̀ yẹn gangan. Torí pé kí ni òun ń sọ ọ̀rọ̀ tó òun sọ yẹn sì kò rántí pé bákan lòun náà ṣe bẹ̀rẹ̀. Òun sọ ọ̀rọ̀ tó òun sọ yẹn sì kò mọ̀ pé àwọn kan àwọn tó náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìde tẹ́ pé àti jẹ àti mu wọn ó lé ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni wọ́n.
Ọdún
Mi sọ pé o gbọ́dọ̀ gbójú lówó yẹn o, ṣùgbọ́n o gbọ́dọ̀ máa tẹ́rí ẹ bá jó lórí, o gbọ́dọ̀ ru ọ̀rọ̀ sótò sósì kó tó gbé ọ̀rọ̀ jáde. Torí pé kí ni, tó bá ṣọ́ra, wàá lóun tún nǹkan ṣe ni, wàá bà nǹkan jẹ́ sí ni. Mi sọ pé n tó sọ ó dáa jù tàbí kò dáa rárá, ṣùgbọ́n bí èèyàn ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀, o gbọ́dọ̀ máa condemn gbogbo èèyàn. Tó ṣe yìí sì máa sọ fún yàn, èèyàn kì í condemn èèyàn. Nígbà tó mú ọ wálé ọ̀fẹ́ gbéra ẹ̀ga nìyẹn, kò dẹ́ dá.
Ọdún Ọdún èmi ò tí ì ṣèwádìí débẹ̀ bóyá ó ti máa ń gba ìdá mẹ́wàá bọ̀ tipẹ́ tàbí ó ṣẹ̀ṣẹ̀ yí padà.
Ẹ máa sọ̀rọ̀ yìí. Èmi ti gbórúkọ ẹ̀ tipẹ́tipẹ́ náà. Ọ̀rọ̀ tó ń sọ yìí kò tí ì ọdún kan lọ. Ṣó sì rẹ̀ ṣọ́ọ̀ṣì láti ẹ̀ ni.
Tó dẹ̀ ti ń gbà láti bẹ̀rẹ̀ àbí?
Èmi náà rò náà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣètìlí bẹ́ẹ̀ yẹn sì gbogbo nǹkan làwọn èèyàn kì í rò, sentiment tó máa ń ti bọ̀rọ̀. Ṣé rí, ẹ má yẹn ń parọ́ fún yín. Àwọn àránṣẹ́ Ọlọ́run a ní bàbá ńlá problem pẹ̀lú àwọn èèyàn. Kí ló dẹ̀ fà á? Ẹnìkan ní private jet mẹ́rin, ẹnìkan ní márùn, ẹnìkan ìjẹun, ẹnìkan nílé ìwé. Ọ̀bọ̀n kan tiẹ̀ send kinní kan tẹnìkan send sí mi kí n gbọ́ tí ọ̀bọ yìí sọ, tó bẹ̀ sí sọ sí bàbá àgbàlagbà, bàbá Adébóyè, pé iléèwé tó kọ́, àwọn ọmọ kan, ọmọ ìlú kan bá pé kóun fóun lówó, kóun fẹ́ sanwó iléèwé. Ọ̀gá ṣọ́ọ̀ṣì wo ló ń lọ? Ìdí mi lòun lọ. Wà ní à ibi yóò bàbá yẹn olórí kọ́ lórí máa lọ sí skul yẹn.
Ẹgbẹ́ nǹkan tó sọ sí ìyẹn wá sọ bàbá yẹn pé ẹ máa fún àwọn tíṣà owó ìdámẹ́wàá tẹ bá ń gbà church, ẹ máa sanwó tíṣà ní school, ẹ kó owó yẹn ló bá ń fà, ẹ jẹ́ ká ọmọ ọjọ́ yẹn máa lọ sí school yìí lọ́fẹ̀ẹ́. Ètí ọ̀pọ̀ yẹn sọ nìyẹn. Ẹnìkan tó send kíní yẹn sí mi, ìyẹn ní kí ni mo rí sí. Ṣé ẹ tún wo orú àwọn attack bẹ́ẹ̀ yẹn sí?
Ó yá, kí lẹ wá rí sí i?
Ẹ̀yin náà fẹ́ béèrè béèrè. Ṣe rí báwo ṣe fẹ́ ṣàlàyé fún àwa tó lè yé wa o? Ṣe rí ọ̀rọ̀ church, ó dàbí organisation tó tóbi. Ó dá sí ká ní church mi lẹ́ ń lọ, mo lè pé mo ní ìdí profession yín, kẹyẹ journalist ní church yẹn ọdún máa control yín o, ṣùgbọ́n èyí náà ní method máa operate. Kẹ́kọ̀ọ́ ní school, ṣùgbọ́n ó ń dà mí lẹ́wà, ó dàbí mo ṣe ń sọ fún yín sí. Ó ní program kan tá a ṣẹ̀dálẹ̀ àti launch ẹ̀ ni o, àwọn tó wà ní diaspora, America, Canada.
Tẹ́ ẹ bá mi sọ Tẹ́ ní ẹ̀dìdì ìsapá torí pé kẹ́ lè fi ran àwọn èèyàn lọ́wọ́ káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ ni.
Tí mo fi sọ pé
So àwọn kan wà bẹ̀rẹ̀ pé wọn ò ní family tán trust, ẹ̀rù ń bà wọ́n, wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ dá, wọ́n ti ní lọ́ọ̀yà, wọ́n ti lẹ́ engineer, wọ́n ti ṣe gbogbo ẹ̀, mo ti sọ fọ́ọ̀rẹ́ mi tó jẹ́ so captain. So mo lọ fẹ́ lé ẹ̀ sí, wọ́n ti ń ralẹ̀ báyìí, wọ́n lè síìtì tó gbà lọ́dún ńlẹ̀, máa ní kán máa send ẹ̀ sí ẹ̀, wọ́n ṣe wọ́n á lè ṣe owó tó fẹ́ rà, wọ́n á kọ́lé ẹ̀, wọ́n á send copy ẹ̀ DHL, wọ́n á send ilé ẹ̀ sí ẹ̀, address. Irú ẹnìkan bè ṣe rí àwọn pásítọ̀ kan bè lọ pé kí ni gain mi bẹ̀ ṣẹ́ gbọ́? Ó ní kí ni èrè mi nìkan tí mo ṣe. Mo kọ́kọ́ rẹ́rìn pé bára yẹn ṣe gbogbo nǹkan gbọ́dọ̀ yówó ni. Èyí tí mo ṣe nípa àwọn tí mo fi empowerment náà tẹ́lẹ̀ exportation, importation, wọn ní kí ni gain mi bẹ̀ tó bè lọ́mìnì àwọn ọ̀ránṣẹ́ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún mi o. Ṣe rí in tó máa ń ṣẹlẹ̀ ni pé humanity come first. Humanity táwa èèyàn, àwọn àránṣẹ́ Ọlọ́run ò ní làwọn èèyàn ṣe kórìíra wa. Tó bá níṣòro máa bá wa, ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ ò ní humanity, ńgbẹ́ nìkan ò tí ì jẹun tó wà náà sí pé 50 private jet, o gbọ́dọ̀ sọ gbọ́ nǹkan jáde ni. Àwọn kan àti èèyàn kì í sọ. Ẹlẹ́mi àti pé iṣẹ́ tí mo wọ̀ yìí, wọ́n ṣe bá mi rà wá ní iye báyìí ni, ẹni tí ò tí ì sanwó ilé ẹ̀ tó dẹ̀ wá ń bẹ̀ yẹn, ìkanra yẹn á wà lára ẹ̀ lọ for life ni. So bá a ṣe ń address ọ̀rọ̀ ńgbà míì lóye káwọn èèyàn máa bínú sọ̀rọ̀. Àwọn míì náà mọ̀ pé tithe yẹn wà ní Bible, ṣùgbọ́n wọ́n rí i pé à ń fi kíní enrich ara wa. Ìyẹn náà ṣe ń support tí màá yẹn ń sọ. Irú school tẹ́ ń sọ lẹ́ẹ̀kan yẹn sì, school yẹn sì, ó lè má jẹ́ church yẹn gangan ló fẹ́ dálẹ̀, kẹ́pẹ́ nìkan ló gbé initiative yẹn jáde lára àwọn minister tó máa wà ní kíá ẹ̀ tó yẹ yìí sì, ṣùgbọ́n orúkọ church ló máa èmi ò mi ì sí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tọ́rọ̀ bá rí báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ wò pé kí ló lè mú ìránṣẹ́ Ọlọ́run ṣe nǹkan báyìí? Ìyá ọ̀wọ́ kó wá, Ọlọ́run ló ní ìdájọ́. Tithe mi ní sánmọ́ ìwà àtọ́lọ́run lọ́jọ́ nìyẹn, wọ́n fún mi rẹ̀ bẹ́ẹ̀ kí n máa wá condemn ẹ̀ pé bí mo ṣe ń sọ yẹn sì, ẹ mọ̀ pé àwọn ẹlẹ́sìn míì wà tó ń gbọ́ nǹkan tí mo ń sọ yẹn, mò ń discourage wọn nìyẹn. Ìyẹn gan dẹ̀ lè jẹ́ Ọlọ́run nínú wọn lè torí pé nìkan ṣe tí ò da kọ́ máa wá ba ẹ̀sìn yẹn jẹ́, tó jẹ́ pé inú ẹ̀sìn yẹn nìwọ náà wà. Sọ́ọ̀bù yẹn yín sì, àwọn tó wá fẹ́ darapọ̀ mọ́ yín yẹn, ẹ rò pé wọ́n ní ronú ni. Ṣó yẹ yín báyẹn?
Àgbọ́yé. Nǹkan tá ṣe Ṣé tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni pé ẹni tó sọ ohun tó ń gbàgbọ́ nípa nǹkan kankan, ṣé ó ń tako ẹ̀sìn yẹn nìyẹn?
Ìyá, mò ń gbọ́ yín. Ní tó gbàgbọ́ kọ́ o, kò sínú Bíbélì bẹ́ẹ̀, torí tó ń sọ yẹn, ó against ọ̀rọ̀ Ọlọ́run, torí tó ń sọ, Báíbù sọ pé ká má ṣe, ṣùgbọ́n torí pé òun wo wípé tó ti ń complain, ó dẹ̀ fẹ́ boost ara ẹ̀, bẹ́ẹ̀ ni ṣe ro ló ṣe sọ ohun tó ti ń ṣe tẹ́lẹ̀ nínú àwọn kò ní pé ó ṣẹ̀ṣẹ̀ born again lẹ́nìí. Kí ló lè mú ẹ wá tó àtẹ̀kọ́ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Wàá máa gbé kinní yẹn bọ̀, o kàn lè máa against gbogbo èèyàn tó jẹ́ pé ìwọ náà, you are inside before now. Wàá máa sọ̀rọ̀ yẹn with what? With wisdom. Ṣé kí ìgbà tí mo sọ ọ́ sí, mo bú àwọn àránṣẹ́ Ọlọ́run, mo sọ àwọn èèyàn náà fún wọn, ṣùgbọ́n kí n máa sọ̀rọ̀ sí gbogbo ẹ̀mí pé èmi gan mi ní saint. No. Kò sẹ́sọ́ fẹ́ abúyá àwọn ọmọ tí ò ní ta sọ́sọ́. Ok, ẹni tá à ń sọ ń pa ẹ̀ ń sìn kò lóko bì náà, kò lẹ́nu wọ́n ti ń ṣe táyà ló dá owó tó fi mẹ̀tí ní family ẹ̀, bó ló ti ń rí? Ẹ dá mi lóhùn, níbo ló ti ń rí? Kò dẹ̀ kí n ṣe prophet yìí sì, tíṣà ni. Wọ́n máa ṣe GoFundMe fún, ṣe kò gbowó nìyẹn. So ẹ jẹ́ ká máa ro gbogbo kíní ẹ̀ dáadáa. Èmi ò ń gbè lẹ́yìn ènìyàn, ṣùgbọ́n gbogbo nǹkan wà nínú Bible.
Ó dà.
Ó wà nínú Bible, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, ká máa wò ó pé ọ̀rọ̀ tá à ń gbé kalẹ̀ yìí, àwọn àtọ́jú lórí bá àlàyé ṣe máa rò àtàdéjú lórí náà rèé. Tá a bá ń rówó, táwọn yẹn bá ń ṣe nǹkan, àwọn tó wà nínú ìjọ yẹn, ẹ jẹ́ ká máa gbé wọn ga, ká máa ràn wọ́n lọ́wọ́, ká máa gbà á níyànjú. Wọ́n dẹ̀ tó ń gbé wọn orí pulpit náà rèé, wọ́n máa sọ̀rọ̀, wọ́n ṣe ra mọ́tò kan, iye báyìí náà ń ta mọ́tò yẹn. Kí ni tó ń sọ? Ṣiṣẹ́ lọ́rùn rẹ nìyẹn.
Ọlọ́run wa ní message ká ló fi encourage àwọn èèyàn níbẹ̀. Message tó máa mú ọ máa bínú, èèyàn lè máa sọ̀rọ̀ message yẹn jáde náà. Ẹ ti understand? Ní tèmi ṣe ń sọ̀dá mẹ́wàá ti tèmi òfin tó finalize fún yín o, òun ni pé Bíbélì sọ bẹ́ẹ̀. Mi dẹ̀ fẹ́ kí Ọlọ́run bínú sí mi, because the last passage of Bible, which is Revelation, the last, it say, "Curse to anybody that add to my word, curse to anybody that remove from my word." Ìbá tẹ̀lé curse, curse lè má kéde ní tèmi, àwọn tí mo bí nǹkan. So mo stop there.
Tọ́ ó dà, ẹ ṣeun fún àwọn àlàyé yín tí ẹ ti ń ṣe bọ̀ látẹ̀ẹ̀kan o, Prophet.
Ọlọ́run ló lọ kẹsà.
Ẹ ṣeun. Ẹ wá fún àwọn èèyàn ní àmọ̀ràn ní àsìkò tá a wà yìí.
Ọlọ́run ló lọ kẹsà.
Ẹ má bínú, ẹ má bínú, kẹ́ tó fún àwọn èèyàn ní àmọ̀ràn. Nínú àlàyé kan tẹ́ ẹ ṣe fún mi ńgbà kan, tẹ́ ẹ bá mi sọ lórí fóònù bákan náà, ẹ ti sáré yan díẹ̀ náà láìpẹ́ yìí tí ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn nǹkan ìgbésẹ̀ tó máa ran àwọn ọmọ ẹlòmíín náà lọ́wọ́, eléyìí tẹ́ ń gbé ìgbésẹ̀ rẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, mú wá, mú wá, mú wá nìkan ló pọ̀ jù, ṣùgbọ́n ẹ̀yin sọ pé rárá, kì í ṣe ọ̀rọ̀ mú wá nìkan, ẹ̀yin náà fẹ́ máa sọ pé gbà, gbà, gbà. Ẹ ṣàlàyé ẹ̀ dáadáa fáwọn èèyàn.
Ẹ kí n tó ń ṣàlàyé ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe wò mí, kò sí iye tí mo lè nídìí báyìí. Mo mọ tí mo lè pè náà mo jọ pé màá tà ká báyìí ni mo nídìí báyìí, kò ní bojú wẹ̀. Kí ló fà á? Mo ti ṣiṣẹ́ débẹ̀ ni o, kò lè bojú wẹ̀yìn. Wọn láwọn tí mo lè pè bẹ́ẹ̀. Kí ló fà á? Mo ti ṣiṣẹ́ débẹ̀ ni. Èèyàn máa ń ẹni tí ò bá gbin rè tọdún bá parí. Ẹ rí ṣe rí, mo máa ń sọ̀rọ̀ kan fáwọn ọmọ ìjọ mi. Ṣe rí àdúrà tá a máa ń gbà yẹn, ó dàbí koríko báyìí tó wà nínú ilẹ̀, tẹ wá gé, tẹ dáná sun. Gbàdúrà ṣe rí nìyẹn o. Ṣé mọ̀ pé kẹ gbàdúrà dọ̀la, tẹ bá gbin ọkọ sínú ilẹ̀ yẹn, kankan ní jáde bẹ́ẹ̀ lára wọn yẹ o. Bẹ́ẹ̀ ni àdúrà ṣe rí, àti ìgbésẹ̀ tí ẹ bá gbé lẹ́yìn àdúrà, àti nǹkan tí ẹ bá expect. Ṣé nígbà tí èmi wo gbogbo àwọn ìgbà tó Ọlọ́run pè mí, mo sọ fọlọ́run, mo ní kọ́lọ́run tó pè mí rárá, ṣé rí Ọlọ́run yìí, bàbá yẹn lágbára. Church tí mo lọ tẹ́lẹ̀ ní administrator headquarter church yẹn dẹ̀ tóbi gan. Ọ̀bọ̀ kan máa ń wá sí church yẹn, ọmọ Nàìjíríà ló ti ya wèrè wèrè gidi. Ó dẹ̀ máa wá sí church, màá dẹ̀ wẹ̀ fún, màá má ṣọ láti lé, màá ti jí dé church, màá gba gẹrun ẹ̀. Àyẹ̀ máa ń sá fún un ní, èmi dẹ̀ ń súnmọ́. Àyẹ̀ mo ní èèyàn mẹ́ta sọ pé yìí náà it's a woman being, kò wọ́n náà bẹ́ẹ̀ ẹ̀ ń gbọ́kàn ló mu kí ni ẹgbẹ́ ya ìṣó tó kàn mí, èmi á ṣe ti tèmi bọ́lá òun ṣe rán mi. Kí ni ẹ̀ ti wà lára tèmi láti kékeré. Ṣé rí, mo fẹ́ bẹ̀ gbogbo àwa èèyàn, ẹ jẹ́ ká dá Ọlọ́run mọ̀. Mo fọlọ́run bẹ̀ yín, Ọlọ́run á gbà fún wa. Ṣé wàá rí pé tí mo sọ fún yín yẹn, ṣé rí àwọn èèyàn kan wà, wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n wọn ò lágbára, wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n mi pọ̀jọ́ ká lọ. Ìná jẹ́ pé kí n lọ sí, mo fi lè ràn wọ́n lọ́wọ́. Mo wá lọ lẹ́ẹ̀ni kíní yẹn, importation. Èmi sọ̀rọ̀ Áfíríkà tó yẹ wà lẹ́ni òyìnbó tẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, ìyá ẹ̀, ó ti send, ó send, ó send, ó send owó, ó ti sú ẹ. Wá nǹkan tó máa ṣe fáwọn náà díẹ̀ ní wàhálà yẹn á mọ. Wọn tó wà ní Áfíríkà náà dẹ̀ rèé, irú nǹkan bẹ́ẹ̀ yẹn sì tó bá pè mí, màá gbàdúrà fún ẹ, màá dẹ̀ sọ fún ẹ pé nọ́mbà òǹtọ̀ ń rí òǹtọ̀ gbàtọ̀dọ̀ mi ni. Á kó ẹ wọ́n ṣe máa import nǹkan, link tó máa fi ṣe wọ́n tẹ̀ pé wọ́n tẹ̀ import kìíní ẹ̀ gan, tọ́jà báyìí tí ló jẹ máa sanwó ó wà. Production náà rí, wàá ṣe Milo fúnra ẹ pẹ̀lú raw materials, wàá ṣe Bournvita, wàá ṣe powder milk, wàá oríṣiríṣi nǹkan, ọṣẹ tó fi ń wẹ̀ tó ṣé wàá gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá pẹ́, tó bá yá, tó bá bẹ̀rẹ̀ ṣe family tó bá ń ta nǹkan ní 10,000, wàá máa tà ní seven or six. Tó yá aláfọwọ́n ọ̀rẹ́ ládùúgbò, tó bá yá wàá legalize tọ̀dọ̀ tiẹ̀ náà lọ́dọ̀ àwọn NAFDAC. Bó máa ṣe gan, wọ́n máa train yẹn níbẹ̀. So how to help, mo lè register fáwọn yẹn, àwọn yẹn sì wọ́n ti enjoy ara wọn báyìí. Tàwọn tó wà ń lo òyìnbó yẹn, ẹni tó ní tó fẹ́ kọ́lé, tẹ́ pé àwọn family wọ́n ṣàgùn sí, wọ́n ń ṣe nǹkan fún wọn ní ẹgbẹ́ wọn máa gbọ́ ní ọ̀nà nílẹ̀ máa bá ìjà sí, kò sí gbogbo orú bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run wá ní kí n help wọn. Bàbá kan tẹ bọ́ọ̀rọ̀ fún mi lára Amẹ́ríkà pé bàbá tí mo sọ pé mo send owó, ó send owó sí mi, mo wá fáwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀, mo wá send receipt sí. Ó ní sà, ẹ ṣe máa ṣe báyìí pẹ̀lú àwọn èèyàn lọ́wọ́, ẹ̀yin wà transparency now. Àwọn èèyàn kan wà ní Amẹ́ríkà tó ń pọ̀ gan káàkiri àwọn western world tó ẹ pé wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jọ ẹnu àwọn èèyàn lọ́wọ́ bẹ̀ sí níbẹ̀ ni. Mo ní wẹ́, mo bá pe lọ́ọ̀yà, mo pe contractor, mo sá pé gbogbo àti mo lè pè wọ́n ti bá ti ready. Mo ní mo ṣe máa ní, mo ní kó fún kọ́ fún mi ní 2 weeks. 2 weeks yẹn, ọ̀rọ̀ 2 weeks, 2 weeks yẹn ti pé, ṣùgbọ́n mo tún ní àwọn kan tí mò ń ṣe lọ́wọ́. So tó bá ti bẹ̀rẹ̀ nífun, tó bá fẹ́ bẹ̀rẹ̀, ẹ bá fẹ́ ṣètò tiẹ̀ ká tó nípa launch, pè mí. Èmi wà transparent. Even ẹ tó bá trust ní Nàìjíríà, màá ní kó lọ bá lọ́ọ̀yà kó sáì. Wọ́n á kọ́lé ẹ fún ẹ, kọ́lé ẹnìkan ò ní mọ̀ kó ló tiẹ̀ nílé gan pàápàá. Kọ́kọ́rọ́ ọkọ̀ wa máa send ẹ̀sẹ̀ ń bẹ̀.
Tó gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ tọ́lọ́run rán wa nìyẹn. Wọ́n ní kí wọ́n kàn máa gbó. Ṣé ní tí ẹ̀ bá ti olóyìn yẹn bẹ́ẹ̀ yẹn fún sí àwọn àtẹ̀kọ́ fẹ́ nídìí, bó bá ní private jet ara fún ẹ náà. So bí kìnìyẹn ṣe wà nìyẹn. So bàdà àsìkò yẹn bá tó náà, ẹ̀yin náà wà l'Abẹ́òkúta ní Ògùn State ńbẹ̀, tàsìkò bá tó, tó bá nídìí ilẹ̀ mẹ́, máa pè yín. Gbogbo nǹkan ló máa tọ́ nọ́mbà yín. Celebrity ní èèyàn, gbogbo èèyàn ló mọ̀ yín. Àwọn ń àwọn ìṣíìtì èèyàn pẹ̀lú èmi tí lè sọ̀rọ̀. So ẹni bá fẹ́ ṣoríire, tó bá wá sọ́dọ̀ tàwa o, máa gbàdúrà fún ẹgbẹ́ tó bá ń ṣe àlọ́ oṣogun náà. Wọ́n dẹ̀ fẹ́ pé o fẹ́ ṣe nǹkan kan ni, tó bá ti pè mí, máa introduce ẹ, gbogbo nǹkan máa bẹ́ monitor ẹ̀. Ó dáhùn tó ti wà ní ṣáàjẹ already. If we fẹ́ launch kíní kan ní UK tó ń tẹ humanitarian, which is charity, ọwọ́ mi kọ́ àbẹ̀ tó fẹ́ launch ẹ̀ lórúkọ ministry, tó that across Europe, ẹni bá ní tó bá ní ìṣòro náà, tó fẹ́ deport ẹni, a lè máa help wọn àti register kọ́kàn grant wa ní díẹ̀ kìíní yẹn ni. Gbogbo wọn tí mo fẹ́ máa ṣe nìyẹn, because àwọn náà èèyàn máa ń ṣe mí nígbà lóyìnbó ọdún 15, ọdún 20 ọdún kò tí ì níwèé. So gbogbo nǹkan yẹn a fẹ́ jà fún torí pé àwọn èèyàn máa enjoy life. So bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Tọ́, ẹ ṣeun. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn báyìí síta lásìkò yìí.
Ah, Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó bá bẹ̀rẹ̀, tó bá parí ẹ̀. Àdúrà tó kàn máa gbà àtàwọn tó máa gbà yẹn yàn ni pé ẹ má bínú sí ẹnikẹ́ni. Ẹ̀dà ìránṣẹ́ Ọlọ́run ni, ẹ̀dà Kìrìsìtẹ́nì ni, ọ̀rọ̀ yẹra wa jura wa lọ. Ìbí ló ń ro kálukú, bẹ́ẹ̀ lómi ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀ yàtọ̀ síra wọn. Tèmi kan ni pé dá Ọlọ́run mọ̀ fúnra ẹ̀. Ìwọ ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ò pé láti di billionaire, Ọlọ́run ò pé láti máa gbowó lọ́wọ́ èèyàn, Ọlọ́run pé láti ràn àwọn èèyàn lọ́wọ́ ni. Tó bá ràn wọ́n lọ́wọ́, tó bá gbìyànjú bímọ tẹ̀yàn tọ́mọ ni wọ́n padà bọ̀ wá báyìí. Kò dẹ́ ṣe gbogbo wọn lóòótọ́. Wọn rántí story 10 lepers nínú Bible fún wa. Láàrin 100 méjì àrántí ẹjọ́ kan tí a máa ṣe títí ẹ lọ. Ọlọ́run ló ń là yàn. Má gbójú lẹ́nìkan wá sáwọn kan di ATM machine kan máa gbowó lọ́wọ́ wọn gbogbo gbà. Tó bá yá padà sú àwọn náà. Ọlọ́run tó pè ẹ́, máa bẹ̀ gbogbo gbà. Kó ti rí pé o ṣe mọ tíṣ lọmọ ọ̀rọ̀ Ọlọ́run sọ, lọmọ àdúrà gbà, kò sí bó ṣe máa rí ní àwọn nǹkan yìí náà, á pèrè wá bá ẹjọ́ kan. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, olótù.
Tọ́, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín fún àwọn tó ń wò yín, kẹ́ ẹ sì pé nọ́mbà yín pẹ̀lú ilé ìjọsìn.
Orúkọ mi Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab. Nọ́mbà mi ni +34, kò ń ṣe 234, +34, this is Spain number, +34 698 256 476, +34 698 256 476. Orúkọ ilé ìjọsìn wa ní Deliverance Citadel Ministry. So a ní church ní Nàìjíríà ní church wa wà, a sì ń develop ẹ̀ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, gbogbo yín la máa pè. Ọlọ́run wa pẹ̀lú wa lórúkọ Jésù, àmín.
Tọ́, ẹ dà, ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab, ẹ ṣeun ṣeun lórí ètò lónìí.
Ọlọ́run ló lọ́pẹ́.
Àmọ́ rírì.
Ọlọ́run ló lọ́pẹ́.
Tọ́, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, mo ní n sáré fi eléyìí tó yín létí wípé orin Àlàní Nightingale, ẹ lọ darapọ̀ mọ́ ní YouTube, Àlàní Nightingale, ẹ subscribe fún. Bákan náà lórí Instagram, ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ sì tún share ẹ̀ fáwọn ẹlòmíì. Láìpẹ́ láì jìnnà, Àlàní Nightingale fẹ́ ṣe give away fún gbogbo àwọn tí ó ń gbọ́ orin ẹ̀, tí wọ́n bá ti lè gba àwọn ìbéèrè kan tí yóò béèrè ló bá tán, pàápàá lórí Prayers Hunter, orin yẹn Prayers Hunter, ó wà lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà. Tó ẹ lọ wò ó, nítorí láìpẹ́ láì jìnnà kẹ́yìn náà kẹ́ ẹ lè jẹ àǹfààní yẹn. Tó kò jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, máa ṣíà ẹ̀ fáwọn ẹlòmíì o lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.